Ayé asán. Kí ni èrè rẹ̀ nílé ayé amúlẹ̀mófo? Eré ìje rẹ̀ ó fẹ́rẹ̀ dópin láyé yìí o. Ìrìn àjò rẹ̀ ó fẹ́rẹ̀ dópin lọ́jọ́ kan. Kí ni èrè rẹ̀ nílé ayé, ayé asán? Kí ni èrè rẹ̀ nílé ayé amúlẹ̀mófo? Eré ìje rẹ̀ ó fẹ́rẹ̀ dópin láyé yìí o. Ìrìn àjò rẹ̀ ó fẹ́rẹ̀ dópin lọ́jọ́ kan. Ṣẹlẹ̀ lónìí o, á dópin lọ́jọ́ kan. Ṣẹ̀wà lónìí, á dópin lọ́jọ́ kan. Eré ìje rẹ̀ ó fẹ́rẹ̀ dópin láyé yìí o. Ìrìn àjò rẹ̀ ó fẹ́rẹ̀ dópin lọ́jọ́ kan. Ṣòwò lónìí o, á dópin lọ́jọ́ kan. Ṣe mọ́tò lónìí, á dópin lọ́jọ́ kan. Eré ìje rẹ̀ ó fẹ́rẹ̀ dópin láyé yìí o. Ìrìn àjò rẹ̀ ó fẹ́rẹ̀ dópin lọ́jọ́ kan. Kí ni èrè rẹ̀? Nílé ayé, ayé asán.
Ayé asán.
Kí ni èrè rẹ̀?
Ìwọ
nílé ayé amúlẹ̀mófo.
Tẹ́tí o.
Eré ìje rẹ̀ ó fẹ́rẹ̀ dópin láyé yìí o.
Á dópin.
Ìrìn àjò rẹ̀ ó fẹ́rẹ̀ dópin lọ́jọ́ kan. Ṣọlá ló ní o, á dópin lọ́jọ́ kan. Ṣèpò ló ní, á dópin lọ́jọ́ kan. Eré ìje rẹ̀ ó fẹ́rẹ̀ dópin láyé yìí o. Ìrìn àjò rẹ̀ ó fẹ́rẹ̀ dópin lọ́jọ́ kan. Ohun ayé o, á báyé lọ. Ohun tó dùn láyé yìí á dópin lọ́jọ́ kan. Tí Jésù bá dé, ṣé wàá bá lọ o? Ronú rẹ̀ wò, ọ̀rẹ́ mi, kò sùn mọ́. Kí ni èrè rẹ̀? Nílé ayé, ayé asán.
Ayé asán.
Kí ni èrè rẹ̀?
Tẹ́tí.
Nílé ayé amúlẹ̀mófo.
Ìwọ ẹlẹ́ṣẹ̀.
Eré ìje rẹ̀ ó fẹ́rẹ̀ dópin láyé yìí o.
Á dópin.
Ìrìn àjò rẹ̀ ó fẹ́rẹ̀ dópin lọ́jọ́ kan.
Ilé ayé, ilé ayé asán. The coming of the Lord Jesus Christ is fast approaching. Here is no story. I believe you see it. Mo fẹ́ dogun láyé, mo fẹ́ dọ́gbọ̀n. Killing your fellow men because you want to gain.